Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tí wọ́n máa ṣẹ́gi òré. Àfọ̀njá alágẹmọ ẹ máa ṣe àgùntà. Ọmú ẹ bá sí lọ láyà obìnrin dùgbẹ́dùgbẹ́. Tuwálé gbé tán ee pàṣẹ tó kà á. Òkèlè ayé fọ̀hún. Ọ̀gá wọn lè máa ń jó sóbì. Wọ́n lè máa ń jó sóbì. Bàbá arúgbó. Bàbá arúgbó, bàbá mi fi tírì lọ. Pàṣẹ tó kàn pẹ̀lú àyà wálé bàbá. Òkèlè ayé fọ̀hún. Ẹgbọ́n tí bá kọjá Ìbàdàn, ṣé mo máa ń bọ̀? Irọ́. Ẹ̀yin tó ní ọ̀rẹ́, ṣé mo máa ń ga òun ni? Ẹ̀yin tó jèrè, ṣé mo máa ń fò sókè? Kí ló máa sábà bí ẹ̀yin jọmọ́? Wọ́n bá tí mo ní ṣe bẹ́ẹ̀ ẹ̀nà fún yìí. Ẹ jọ̀wọ́, jọ̀wọ́. Ẹ jọ̀wọ́, ẹ dákun, ẹ máa ń bọ̀ ẹ bá mi bọ̀. Ẹ bá mi bẹ̀ wọ́n kọ́ máa bẹ̀ lù tó. Ẹ máa bẹ̀ lọ pàṣẹ mi o. Ẹ máa bẹnu wá. Ẹ máa bẹnu. Ọmọ láti lọ́tà tí mọ̀ mí, ṣé mo máa ń gapá ni? Ẹ̀yin tó ní ọ̀lẹ̀, ṣé mo máa ń pò? Ẹ̀yin ọmọ Èkó, ṣé mo máa ń gara ni? Ọmọ tí wọ́n lọ bọ́ sáà mi ẹ̀yin ọmọ mi. Gbogbo aláṣí mo ní ṣe bẹ́ẹ̀ ilẹ̀ fún mi. Tí wọ́n lọ bá kù wá ó ṣe máa gbà mí o. Ẹ̀jọ̀wọ́ dákun, dáwọ́ ẹ̀ máa lẹ́nu pé. Òkè ewúrẹ́ kan rí ẹ, olówó sọ́gbà àgùntàn rárá o. Àgùntàn ló kí. Ìbá ń lo ọlọ́gbọ́n màmá òbí dúdú o. Àjọlọ̀gbọ̀. Àjọ ń ṣe náà ni, àjọ wà náà ni, àjọ ló bọ̀. Ewúrẹ́ kan rí ẹ, olówó sọ́gbà àgùntàn rárá o. Àgùntàn ló kí. Pòfẹ́sọ̀, ó lọ bá màmá òbí dúdú o. Àjọ ń ṣe náà ni, àjọ ń wọṣọ náà ni, àjọ ń lẹ́rù náà ni, wọ́n jọ mọ̀ wá náà ni, àjọ lóyún náà ni o, wọ́n jọ rí wá náà ni, àjọ ń lọ ago náà ni, àjọ ń lọ bàtà, àjọ ń lọ kòṣe náà ni, àjọ ń yẹrọ náà ni, ewúrẹ́ tẹ̀rí ẹ̀, olówó ṣọ́gbà àgùntàn rárá o, àgùntàn ló kí. Wọ́n ṣe lọ sọ pé màmá òbí dúdú o, àjọlẹ̀pọ̀ náà ni. Àwọn tèmi ìṣúná ń gbọ́, ìṣúná ń gbọ́. Àwọn tèmi ìṣúná ń gbọ́. Kí mọ̀ kí ọ láì fún mi lówó, wọn ló sì mówó wá o níbí. Níbẹ̀ yẹn ò fòrò, ò dẹ̀ ní rákòbá. Nìbàdàn mo wà, ọmọ tó bá ti ń bọ̀, bá mú kó dìbọ̀, ó pẹ̀lú bákàdí, kó wá fi sẹ̀sán re, oye tí Yusuf ṣe fún ẹ, tó ṣe, oore tí ń ṣe fún wọn lẹ́kọ̀ọ́ tó bá ti ń bọ̀, ókè má mú kó dín wá, owó ni kó ṣe kí ni, kó mú pounds wá, kó mú currency, sorry, inú currency náà ti yọ dọ́là náà ti yọ kíni, náà ti yọ ẹ̀ẹ́n. Àwọn ọ̀gá wa ń bí, báwa sí wa ń bí, ẹ̀rẹ̀mọ̀ tó bá ti rí báwa sí, ẹ ti rí currency, tó bá dẹ̀ rí currency náà, ẹ ti rí pàṣẹ náà nìyẹn. Ṣùgbọ́n Èkó náà pé bí ajẹ́kẹ́ mọ̀ o, ajẹ́kẹ́ ṣe kí ni, ajẹ́kẹ́ mọ̀ o, ọ̀gá wa ń bẹ̀ o, àbí kí n má ṣe bó ṣe wù mí ni, ṣé kí n free, ṣé kí n free? O fẹ́ gbórin ọmọ Ìbàdàn, ok, ẹ̀ mọ̀ ọ́n sìn, ẹ̀ mọ̀ ọ́n sìn.
Ni wọ́n nílé mọ́mí ẹ, nílé dádì ẹ, láàrin ẹgbẹ́, lọ́dọ̀ àwọn àna ẹ, lọ́dọ̀ girlfriend ẹ, lọ́dọ̀ ìyàwó ilé, ò dá mi méjèèjì nínú kó dá lọ́dọ̀ ìyàwó ẹ àbí kó dá lọ́dọ̀ àlè ẹ sọ̀kan lọ́dọ̀ ìyàwó ilé, lọ́dọ̀ kejì wà lẹ́jọ́ mánéjì ara yín ni ọmọlúwàbí lèmi gbópàdé sí o, nǹkan tó ń jẹ́ ń sìn Nàìjíríà bìrì ọmọlúwàbí ní ọwọ́ ẹ sókè. Ìwọ tó bá jẹ́ ọmọlúwàbí ẹ̀mí sọ ẹ̀ tó bá jẹ́ ọmọlúwàbí má náwó ó dà kan náwó bí Professor Negro sọmọlúwàbí ni ẹ. Èmi tèmi ọmọlúwàbí lèmi o, nílé mọ́mì mi mo fẹ́ jẹ́ ọmọlúwàbí. Torí báyé bá ń yí ká máa báyé yí, bígbà bá ń yí ká máa bá gbà yí, ẹni tí yóò bá bàgbà yí olúwa rẹ̀ á bá gbà lọ. Báyìí sú orí mi lè rí bọ́. Ọmọ òṣèbínú orí mi lè rí bọ́. Ẹ̀ṣá mi ẹlẹ́dá mi má jẹ́ nkú jẹ́là láyé tí mo wá. Èdùmàrè má jẹ́ nkú jẹ́là, dákun má jẹ́ sẹ́kì ṣe má dọ̀tún lójú aráyé. Wòmí àìmọye èèyàn sani wọ́n ti gbìyànjú káwọn kan lè là, òfò ni wọ́n mú ayé. Àìmọye olórin náà ti gbìyànjú káwọn kan lè dàbí tèmi.
Òfò ni wọ́n mú ayé.
Àfihàn wọn máa máa dábì bíi Kẹsàrì sínú ìwé Báíbùlù bá sùn ènìyàn ṣẹ́ranko ayé àtijọ́ tó kọ́kọ́ jayé síwájú. Àmọ́ sá bó ti wù kó rí o, kọ́rẹ́sì bó ti wù, ẹ́ ìbọn sùn bó ti wù. Nínú ọ̀pọ̀ ẹ̀kún o ní màrìwò tí sẹ̀sọ̀ ẹ̀ ayé mo wá yìí o.
Ìrọ̀rùn lèmi ó fi gbé bẹ́ẹ̀.
Ẹ̀yin ló gbé ẹ má gbé ẹ tó bá fẹ́ bí ìfọ̀rùn gbé bẹ́ẹ̀ kó gbé. Àmọ́ sá bó ti wù kó rí, kọ́rẹ́nsì bó ti wù kó rí, ọmọlúwàbí bó ti wù kó rí o, ọmọ kúbánsì bó ti wù kó rí o, nínú ọ̀pẹ̀kún o ní màrìwò tí sẹ̀sọ̀ ẹ̀ ayé mo wá yìí o. Thank you. Mo rò bó ní mọ̀ ni. Ẹni ọ̀rẹ́ bá dà kó má má já. Ẹni abínibí dà ní bàbá Yésù fọkàn lọ́mọ. Ọmọ kú bá sì yá wò wọn ò pé kí tẹnìkan kó mọ́ dá. Wọn ò pé kí tẹnìkan. Èrò sí kálù kúrò. Ṣùgbọ́n wọn ò pé kí tẹnìkan kó mọ́ dá. Wọn ò pé kí tẹnìkan kó má dá. Èrò tí kálù kúrò ní kó jẹ́ tiwọn. Ọmọ àṣìlẹ̀ yìí o, ìkìlọ̀ pàtàkì lèyí fáwọn tó yàn wé. Ẹ jẹ́ ká máa ra ṣe ká dẹ̀ ṣọ́ra fún ọ̀rẹ́ o. Báńsù ọ̀rẹ́ mi kan ló sọ pé táyé tó bá ti rí mi, ẹ á máa gbé mi mọ́ra bí ẹni tó fẹ́ràn mi, ṣùgbọ́n tí n bá sì ń bẹ̀ á tún máa ma. Ìyẹn ni màmá ṣe wọ́n mi nẹ́gbò pé kí n ra ṣe kí n lè ṣọ́ra fún ọ̀rẹ́ o, because ọ̀rẹ́ pa ni ẹ pọ̀rẹ́ pàpọ̀ ju ikú. Báṣu ọ̀rẹ́ tí ó pa mí kọ́ lọ́ọ́ máa jẹ. Òkè màmá mi tún ní ọ̀rẹ́ ni ló ń bá ní gbìmọ̀ràn là kẹ́bẹ̀ ni tó bá nìna báńsó ọ̀rẹ́ ń bẹ nínú, ọ̀tá ń bẹ nínú, ṣùgbọ́n sátìrà mọ́ ní ìṣó ló mọ́. Bàbá òkè ló dẹ̀ sùn mọ́ èèyàn bí olórí ẹbí ní kọ́rẹ́ǹsì jẹ́ nínú ẹbí. Èmi lè yan Paso débi sí mo kẹ́yìn lóye nínú ẹbí. Ẹ ṣé mo dúpẹ́ tẹ wá sínú fa ọmọ àpẹ́sí ló kí ọmọ tí Bọ́lá Pasuma ó ti gbẹ̀ngàn ọ̀gá ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi gan ní Paso kọ̀ǹfàmù ní apá àtiwèrè. Bí mo bá ń lọ, bí mo bá ń bọ̀ o, ọmọ òní kó ló ṣe lọ́nà, ọ̀gá òní kó ló.
Ṣì lọ́nà àmì yẹpẹrẹ ké. Ọmọ yẹpẹrẹ kè kú asín. Ẹ má yẹpẹrẹ. Àjíbọ́lá tí ń wọ́n ọmọ ẹ̀, tí wọ́n ọmọ lọ́mọ. Ẹ má yẹpẹrẹ Pasuma lọ́dọ̀ mi. Àjíbọ́lá tí ń wọ́n ọmọ ẹ̀, tí wọ́n ọmọ lọ́mọ. Yẹpẹrẹ òkè ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi ní bá a sì kọ̀fáàmù ní apá sí i. Bí mo bá lọ tí mo bá bọ̀ o, ọ̀gá òní kò lè ṣì lọ́nà o, bá a sì òní kò lè ṣì lọ́nà. Àmín, àmín, àmín. Orí Èkó lẹ́gbọ́n yìí máa gbọ́ tí Ìbàdàn. Ẹ̀yin ọmọ Èkó, ìsàlẹ̀ Èkó. Ìsàlẹ̀ Èkó, ìbàṣà lórí sí adáwọ̀ òrìṣà, ọlọ́dẹ̀ẹ̀dẹ̀, ọ̀kọ́là àgbà, ẹ̀yọ́ òyìnbó, ẹ̀yọ́ àgẹ́rẹ́, ìsàlẹ̀ Èkó, àwa ló ní wọ́n, tiwa náà mi ṣe, lọ́dọọdún àwa, ìdàgbà ń jáde, adé orí ọba, ó ti lù ìjà, ìjà ìjà, ìjà ilé ọlá, ìjà ilé ọlá. Ẹlẹ́gbẹ́ lórí àti olú Èkó, ẹ̀rí òun wálé, àjọṣe wa má bàjẹ́ o. Àjọṣe wa má bàjẹ́ o. Ayé ni bàbá o, ẹ̀yọ̀ funfun, ẹ̀yọ̀ kẹ̀kẹ́, ẹ̀yọ̀ ìbà olórí Ọ̀yọ́. Tàbí Adésínà mo ṣòkì. Mo fẹ́ ikú dànù. Mo fẹ́ àrùn dànù. Mo fẹ́ àṣeòrí dànù. Àtowó àtọmọ kó máa bá mi gbé. Èyí àgbọ̀wàgbọ̀, èyí àtọ̀wàtọ̀, èyí àtìrù pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tó lókun. Àmọ́ lọ́wọ́, àmọ́ lẹ́sẹ̀, àmọ́ tìmọ̀tìmọ̀, tímọ́tímọ́ lè tímọ́ rí, tímọ́tímọ́ lá. Kò létí ní àmì òde pọ́ọ̀lù. Kò wá tó ní àmì òye. Ìbáṣu kò létí ní àmì òde pọ́ọ̀lù. Kò wá tó ní àmì òye. Kò létí ní àmì òde pọ́ọ̀lù. Kò wá tó ní àmì òye. Ká tó máa jó kọ́rẹ́nsì. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọlúwàbí. Àwọn olóúnjẹ bẹ́ẹ̀. Àwọn Nàìjíríà bìrì lóbi sí o. Àwọn náà pọ̀ sí kó bá ààbò gbogbo. Ìjà tí rú èyí tó bá ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Àwọn ọmọ tó ti yẹ kó grow, àwọn upcoming artists, wọ́n ti yọjú. Bàbá oní Yẹ́sùfù wọ́n ti ṣoríire gan ni. Ṣùgbọ́n àwọn ọmọlúwàbí tọ́jọ́ tí kò bá àwọn Nàìjíríà bí rẹ̀, wọ́n encourage àwọn ọmọ kéékèèké tó ní talent tó lórí gbọ̀wọ́. Òun náà ṣe pé wá wá bí kéèyàn tó pe Pasuma, kó tó pe King Sunny Aládé ní, kó tó pe Bàdó, kó tó pe Táyé Currency, owó ńlá torí kíni o, kẹ́lẹ́ láwọn ọmọdé tó ń bọ̀, àwọn hip hop artist upcoming, àwọn Fuji upcoming, àwọn jùjú tó jẹ́ upcoming, kọ́ lè rí wọn bàbá Yẹ́sùfù. Ó láwọn tí kò bá náà ṣe yìí o. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin Nàìjíríà àbírẹ̀. Àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín náà. Gbogbo àwọn tó jẹ́ klọ́ọ̀dì tó ń wò wá, tó Àwọn tó fẹ́ ga ọba bọ́ ní Yẹ́sù mú ìyá bí gangan ọmọ ìlú àbí o ẹ ṣe kọ́ púpọ̀ bọ́lá ẹ̀sìn wọn ń dúpẹ́. Ẹ̀yin ọmọ gbòòrò ó yẹ jẹ́ ká ṣe pé àfúnra wa. Ọlọ́run má jẹ́ ṣìṣe, Ọlọ́run má jẹ́ ṣìjẹ́, Ọlọ́run má jẹ́ ṣìmẹ́ bá mi ṣàmì o. Ẹ ṣàmì, ẹ ṣàmì, ẹ ṣàmì o, ẹ ṣàmì, ẹ ṣàmì o, ẹ ṣàmì o, ẹ ṣàmì o, ẹ ṣàmì o, ẹ ṣàmì o. Ẹ̀yin ọmọ gbòòrò ẹ̀yà tún já ṣe pé àlọ́ kan sí. Ọlọ́run má jẹ́ ṣìṣe, Ọlọ́run má jẹ́ ṣìjẹ́, Ọlọ́run má jẹ́ ṣìmẹ́ bá mi ṣàmì o. Ẹ ṣàmì o, ẹ ṣàmì o. Ọ̀ ọ̀ ó yẹ kí a dáṣà. Àti káwọn Nàìjíríà bírì fẹ́ ṣe kẹ́ẹ̀tì ẹ̀ pè wá wá bí ọkọ ẹ̀sìn. Ọkùn ká máa jó, ká máa yọ lókù, ká dáṣà àṣà tó bá ní mí nì. Báwo ní Yéṣu wò tẹ́ ẹ máa mú lérè ni. Lẹ́dọ̀ ojú ẹ̀ tó lè yọ, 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 ìyá ló máa bá bẹ̀ ọ́ tó bá dá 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 ò lè lọ. Tó bá dá ò lè lọ. Ó lè, ó lè bá. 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 Ó lè bá, ó lè bá, ó lè bá, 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 wọ́n lè, wọ́n lè. Ọmọ èmi kì í wọnú bára mi wọ́n lọ. Èmi wọnú bára mi wọ́n lọ. Èmi wọnú bára mi wọ́n lọ. Ọmọ ìwọ ló gbé lọ́dún, ó tún bá Arizona, ó tún mú skúṣì, ó tún mú bọ́bí, ó tún mú lẹ́, gbogbo nǹkan níwọ̀n níwọ̀n ni o. Ọjà máa jẹ mí. Ẹ sọ mi, èmi ni mo jẹjà. Ọjà máa jẹ mí. Ìbáṣọ èmi ni mo jẹjà. Ọmọ ìwọ ló gbé ládùn, ó tún bá Arizona, ó tún mú Scotty, ó tún bá Sushi, ókè. Tó bá sáré tó débi sí, ó tún máa gbọ́ mi lẹ́rẹ̀, gbogbo nǹkan níwọ̀n níwọ̀n ni o. Ọjà máa jẹ mí, máa jẹ mí. Èmi ni wọ́n jẹjà. Ọjà máa jẹ mí. Èmi ni yóò jẹjà. Ọmọ ìwọ ló gbé ládùn, ó tún máa Arizona, ó tún gbé Kogi, ó tún mú macaroni, wọ́n bá ẹ sọ́lé, àfi tó bá fowó dá sushi, sọ ẹ bó rí bẹ́ẹ̀, gbogbo nǹkan níwọ̀n níwọ̀n ni o. Ọjà máa jẹ mí.
Ìṣẹ̀lẹ̀ tó lórí tó jáde rẹ̀. Ẹgbẹ́ àbò sọ fún mi, ó ní wọ́n sì mojú jẹ́, ó ti fẹ́ sí mi lójú, ṣàràṣàrà lójú mi, báyẹ̀ máa ṣe nìyẹn, ó yẹ máa jẹ́ nìyẹn, ó lè ṣe máa rí nìyẹn o, ìdí sì jẹ́. Ẹgbẹ́ àbò sọ fún mi, ó ní mo sì mojú jẹ́, ó ti fẹ́ sí mi lójú, ṣàràṣàrà lójú mi, báyẹ̀ máa ṣe nìyẹn, ó yẹ máa jẹ́ nìyẹn, ó lè ṣe máa rí nìyẹn o, ìdí tí jẹ́. Báyìí sọ ohun tó tún mi rí màá sọ, àbùdí kábùtì bàrà ayé. Ohun tó tún mi rí màá sọ, àbùdí kábùtì bàrà ayé. Ohun tó tún mi rí màá sọ, àbùdí kábùtì bàrà ayé. Ohun tó tún mi rí màá sọ, àbùdí kábùtì bàrà ayé. Ah, oh, ayé, ayé yìí o. Ó yá, kí mọ̀ kí ọ, láì fún mi lówó, wọ́n ló ti lówó níbi òfò. Òòlà lẹ́gbẹ̀ẹ́ òun mìíràn tó bá, nígbàdàn mo bá, ọmọ tó bá ti ń bọ̀, bá mú kò ní bọ̀, ó pẹ̀lú bàbá ní, kó wá fi sẹ̀sán rẹ̀, ọ̀rẹ́ tí yóò sì ṣe fún ẹ. Ó yá, bàbá, kí mọ̀ kí ọ.
Láì fún mi lówó, ayé ti lówó, òfò, òdàmú, òdàní lákòóbá, nínú olúwa o, tó bá ti ń bọ̀, máa mú mo ní bọ̀.
Ó pẹ̀lú bàbá ní, kó wá fi sẹ̀sán rẹ̀, ọ̀rẹ́ tí yóò sì ṣe fún ẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.